Èmi náà fẹ́ wẹ̀.
Mo gbọ́ kurukuru, mo gbọ́ kurukuru. Ẹ.
Kí ló ṣe yín?
Tí.
Ẹ ìwẹ̀ tó ní ẹ wò ṣe ní gbogbo ara yín.
Abíọ́dún ẹ̀ sì dáná fún mi padà fún mi.
Kí ló ń ṣe máa fún ẹ̀ náà?
Ẹ̀ka ní fún yín ọmọ mi nù.
Ẹ di ẹ.
Good morning, sir.
Welcome, sir.
Welcome, sir.
Yeah. Yeah, good morning, everybody.
Can I have the file, please, Mr. Edward?
Nírú chairman wọn gan la níbí gan. O fẹ́ gba contract worth millions, o dẹ̀ lè bribe. O fẹ́ domi sílẹ̀. O dẹ̀ ń jà fún contract ₦500 million. Does it work like that? Ṣé kò máa ṣe bẹ́ẹ̀ lù yẹn? Ọlọ́mọ tó bá wọn kò bribe, tó bá wọn kò má bribe, tó bá ṣáà ti ń sọ salary tèmi. Ọmọ ní gbogbo kìíní. Sáré wá síbi tá a ti ń fa sìgá ní jàre. Ẹ máa pè ẹ́ later.
Edward, ibà ló wà. Ṣé o mọ̀ pé my old man is crazy?
Kí ló ṣẹlẹ̀?
See, wọ́n kọ́ tó fún mi.
Hello, ilé.
₦10,000.
₦10,000?
Yeah.
Nínú ₦100,000?
Ah, mo lè purọ́ fún ẹ Bíọ́dún, dad ẹ stingy.
Báwo ló ṣe máa ṣe irú nǹkan báyìí fún mi náà?
Ah, but o máa relax ni. Dad ẹ ni dad ẹ.
What nonsense is this?
Farabalẹ̀. Popsi tèmi ò lè ṣe báyìí láéláé. Possible.
Daddy ò lè ṣe bẹ́ẹ̀.
For real, popsi mo lè ṣe.
Ah, but daddy tiẹ̀ ò lówó náà.
For that, wọn lówó. Wọn lówó, but still kò lè ṣe bẹ́ẹ̀.
Bóyá ká dúró dìgbà tí daddy máa lówó náà.
Our next world nìyẹn.
Gbèsè yẹn. And mo fẹ́ràn mo fẹ́ràn.
Ẹ ṣé gan sir.
Mo ṣe pé kí ni?
Owó tí mo sọ tẹ fún mi ni sir.
Ah, rárá. Èmi fún wọn ní owó eléyìí. Ah, no, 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 no. Òun mú owó yìí lọ sílé fún madam. Ó béèrè owó kan lọ́wọ́ mi láàárọ̀ yìí, so you go and give her that. Eh?
Okay, sir.
Wàá jẹ́ kó mọ̀ pé mo ti lọ sí Àbújá, pé pàjáwìrì ló wọ́ sí. Tí n bá fi délé ni màá dé láàárọ̀ yìí.
It's all right, sir.
Ṣé mo mọ ohun tó ń ṣe owó tí o kọ̀wé fún àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Mo ti approve ẹ, mo ti mú fún accountant.
Ẹ ṣé gan sir.
Ohun tó máa ṣẹlẹ̀ ni wípé jẹ́ kó yé ẹ. Owó yẹn wọ́n máa gbọ́n yọ lẹ́ẹ̀kan nu salary ẹ ní o, salary advance ní o, yíyá ló bọ́ sí. Ok? Hey,
Ah, this is serious. Ọ̀gá o. Ah, ọ̀gá lára bàbá yìí, this is serious.
Fẹ́mi, ṣé oògùn ló fi ń gbowó lọ́wọ́ bàbá mi ni?
Ah, Bíọ́dún, ṣé ẹ kó tún máa bèrè irú nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni? Nǹkan tó ti confirm pẹ̀lú ojú ẹ̀ fúnra rẹ̀. Eléyìí tí bọ̀bọ́ yẹn ń lò ju oògùn lọ. Bàbá àfọ̀ṣẹ ńlá ni bọ̀bọ́ yẹn ń lò. Tó bá ń gbọ́ àfọ̀ṣẹ, àfọ̀ṣẹ ńlá ni bọ̀bọ́ yẹn ń lò fún chief. Ah, wá Fẹ́mi sọ fún mi. Òkè tí alájàpá ò lè gùn ni wọ́n ń gùn tó ń sọ, tó ń gùn ó ń sọ, ó ń sọ bó ṣe wù ẹ́. Ah, ah, ọmọ tí a máa gan tó ní company kò rójú rẹ bàbá ẹ̀. Báwo ni wọ́n ṣe ń gbowó?
Please, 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 ẹ jọ̀ọ́. Oògùn ni mò ń lò, àfọ̀ṣẹ wo ni mò ń lò? Owó wo ni mo gbà lọ́wọ́ wọn? Mi ì gbowó lọ́wọ́ wọn o.
Ó gbowó jọ.
You a liar. Ah, mo ní lọ, nǹkan tá a fojú wa rí báyìí tá à ń wú ẹ tí chairman tọkọ fún ẹ tó ń dọ̀bálẹ̀.
Ó jọ wálé náà.
Mo ní mi ì gbowó lọ́wọ́ wọn.
Ó lè pàrọ̀ owó náà. Táàrí ẹ tó dọ̀bálẹ̀ fún ẹ.
Ah! Mo ní mi ì gbowó kankan lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ìbínú tó wà lára mi, ẹ má yẹ kí n fi kanra mọ́ yín o.
Will you shut up? Shut up!
Kẹ́ni kankan ní má fi ọwọ́ ata pa ojú egbò fún mi o. Kí má bàa fi ìkanra ìtààmú ajé ìkankan nù yín o. Mo ní mi ì gbowó kankan lọ́wọ́ wọn. Mo ní mi ì gbowó lọ́wọ́ wọn.
Owó náà.
Is he working out on us?
Ah, Bíọ́dún, sorry, bọ̀bọ̀ yìí ti jẹ́ mọ́ ayé. Let me just tell you the truth. Sorry, bí nǹkan ṣe wá sí mọ́ ní purọ́ fún mi. The biggest truth lélẹ̀. Má pèrè ẹ lọ́mọ tí a máa mọ́ o. Ìwọ ń ṣọmọ bàbá ẹ̀. Fẹ́mi gangan, òun lọmọ bàbá ẹ̀.
Ah, how is that possible now?
Ó pọ̀. Ó pọ̀ bàjẹ́bàjẹ́, ó possible.
Na him be say the guy dey use jazz true true.
Na him be say you.
Hey. Oh, ṣé mo go rude ṣá? Ó dey work out on us like that. Wetin we go do now?
Hello, Bímpé. Báwo ni? Yeah, mo fẹ́ kó mọ̀ pé ó likely kí n pẹ́ dé lénìí. So, má tí ì sóúnjẹ mi sílẹ̀. Ẹ chief ló rán mi iṣẹ́, immediately bá ti kúrò lọ́hùn máa jẹ́ kó mọ̀. Alright, ó ṣé. Take care.
No, ẹ dúró, ẹ dúró, ẹ lọ sẹ́yìn. Ẹ ó yẹ yíwọ́ báyìí. Ok, ó yá. Ó yá.
Ẹ̀yin lẹ́ni nǹkan yín o, àti wà táwọn àbúrò ẹ̀.
Ẹ wò, tó bá ti dé, èmi àti wọn inú ilé yìí má bá wọn jà ni.
O ò lè bàjá. Wá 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 o, èmi ti ní kàn sí ráìsì o, kí nǹkan tó fẹ́ jẹ kán lè bẹ ṣe o.
Mi ò tiẹ̀ sí mood àti jẹun at all. Mo wà nínú room mi, mi ì fẹ́ jẹun kan.
Ah, wo, tó bá tiẹ̀ máa jà, okun ní lọ́ fi ń gbé síta o. Tó jẹ́ jẹun kó lókun tó máa fi bá dádì ẹ̀ jà.
Ẹ̀yin ṣètò ìyá àgbàyà báyìí náà. Ah, mo dẹ̀ pọ̀ mi ẹ̀rẹ̀ gbé kẹ́mi kúrò mẹ́.
Ṣé lórí ọ̀rọ̀ pọnmi àpọnmi náà iṣẹ́ kò bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi báyìí? Ah, ló ń gbọ́mọ mi bí ajá.
Tálájá, èmi ò kì í ṣajá o. Tólógì ní bá ń respect ajá, kájá gan máa respect rẹ̀, ṣẹ́ gbọ́?
Ìyẹn èmi náà. Irú àrífín wo lélẹ̀ John gbogbo eléyìí bẹ̀rẹ̀? Ó dà wá fi yí ẹ pé ṣòro lógì ní ẹ, ìjọ tó bá ti ní òun fẹ́ yọ ìpín ojú ajá, ìjọ náà ló máa kàbùkù. Tó bá lè ṣọ́ra, wàá kàbùkù.
Kò sí nǹkan tẹ máa ṣe. Ẹ lè ṣe kọ́kọ́ fún mi.
Èmi?
Mo sọ fún yẹn.
Wọ́n máa láìlẹ́kọ̀ọ́ yìí, tó bá tó kó wá gbé kó kúrò.
Ó hàn lára.
Ó ti dákẹ́.
Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Ẹbí wọn o, mo pọ̀ mi, ọ̀dẹ̀ gbé kemi.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún, àbúrò ẹ̀ ní kò bí, àbúrò ẹ̀ tó kọ̀ tó kọ̀, àbúrò ẹ̀ tó kọ̀ ní kò béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé èmi àti ẹ̀ń jà sí tẹ́lẹ̀ ni?
Ó ní pàtàkì ní jàtì. Kábúrò ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ sí mi, tó ń sọ̀tì mi, tó sọ̀rọ̀ sí mi anyhow.
Can't you just talk? Oye blabber, kí ló ṣẹlẹ̀ níbí báyìí? Ẹ́?
Ok, mi ò ní nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Definitely tó bá lè pèlú àbúrò ẹ̀, definitely orí ẹ̀ ò pé nìyẹn.
Èmi gọ̀.
Yes.
Èmi gọ̀. Orí ẹ̀ yìí ni.
Bọ́dá mi! Bọ́dá mi!
Èmi gọ̀.
Ah, bọ́dá mi, ẹ ká ẹ̀.
Kí ni gbogbo rubbish yẹn? Ìwọ náà, kí ló ń ṣe mí rẹ̀? Get inside!
Yeah. Fẹ́mi, ó gbàjẹ́ lára mi. Ah! Èmi.
Then you can take law into my hands now. Mo lè lọ ṣe nǹkan tó jẹ́ kí n ṣe. Àmọ́ Fẹ́mi, tí mi fi jù ẹ́ lọ, màá fi wọ́n ẹ. Nílé wàá rí lọ́wọ́.
Ẹhẹ́n, okay. Ah, mi ti ráyè yẹn sìn, máa pè é padà. Máa pè é padà, mo lálejò. Ẹ woman oníjọ̀gbọ̀n yìí, máa pè é padà. Okay, later. Kòfó.
Ma.
Mummy ẹ ṣe mi. Mo ra ọjà jọ, mummy ẹ lóun bọ̀ wá kó ọjà lọ sáwọn ọ́fíìsì tó máa ń kiri ẹ lọ. Àfi tá a máa wá lọ́la.
Ẹ má bínú ma.
Ó dáa o.
Ṣé rí, mummy busy gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni.
Ẹ̀ẹ́, ó dáa. Ọmọ pọ́n ń tà owó sílẹ̀ nìyẹn.
Ẹ má bínú, máa jíṣẹ́ fún wọn tí bá délé.
Hello, sweetie. Báwo ni?
Wo tí ẹ ń bẹ̀rù ẹ, ṣe fẹ́ máa play love lójú mi?
Ẹ má bínú. Tẹ́yìn àti ọkọ yẹn máa ń ṣe tí mi kì í máa ń sọ̀rọ̀.
Oh, my dear, jẹ́ kí n lọ wo nǹkan tọ́mọ yẹn ń ṣe ní kitchen. Ṣé kò ṣe oúnjẹ tiẹ̀ mọ́?
Okay.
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 Mo bẹ́.
Okay.
Ẹ ṣé ma.
My dear.
Ẹ ṣé, àdúpẹ́ ma.
Yé! Ah! Ẹ má ṣe mí léṣe náà. Ṣé kí n sọ fún kitchen kan ṣoúnjẹ lóòótọ́?
Of course, máa jẹun.
Bọ̀ ó tí lè jẹ ẹ́ ń sìn.
Kí ló dé?
Èmi ló ń jẹ kan ní mẹ́ fún ẹ.
Oúnjẹ wo?
Mo bẹ̀ prepare wà ní room. Come, drop your bag.
Oúnjẹ wo ló fẹ́ fún mi tí wọ́n lè fún mi?
Ìyá kan yìí.
Tí mo rò pé ti múra tán kájọ máa lọ.
Ó tiẹ̀ kú mọ̀ pé mi ò lọ. Nígbà tí wọ́n bá ti ń lọ, ó ti represent me.
Ọ̀rọ̀ yìí máa ń sún mi. Kò sóde tó pè yín sí tẹ lọ. Ẹ máa give excuse mi. Ṣé wọn pé àwọn ọmọ tèmi ṣe kéré? Bí ọdún ló ti dàgbà. Àwọn ọmọ tèmi yìí máa ṣe graduation, wọ́n yìí máa ṣe wedding, wọ́n ń ṣe birthday, wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Ọjọ́ ìgbọràn ṣé bí mo ti kówó fún ẹ náà tó máa ná.
Ẹ̀rọ má yẹ kẹ́rì pa mi.
Kí ni?
Ẹ ti kówó fún mi. Èló lẹ kó fún mi?
Owó.
Ṣé iye tẹ fún mi yẹn ó tó mi represent yín? Bí ẹ bá jókòó títí yín, àwọn kàn máa ṣe gbogbo èèyàn lọ ni. Èmi ló ń tèmi.
Ìdí tèmi ò ṣe ń lọ ọrú ẹ̀ náà nìyẹn.
Torí kẹ bá bàa ná owó.
Torí pé owó kéwọ́n kò tó yìí. Ṣé ká lọ da owó nù pàtí yẹn ni? Máa lọ jọ.
Èmi ò ní jẹ́ kẹ́ fi tiyín kó bá mi. Èmi ń lọ o.
Ó dàbọ̀.
Okay.
Ẹ kí wọn lọ́hùn. Aha, Adéfẹ́mi, jókòó, jókòó, jókòó. Wo orí ẹ pé torí tiẹ̀ gan ni mi ṣe jáde lọ orí ayé ó pàdé ẹ̀ ta. Ó yẹ ká jọ lọ bẹ̀rẹ̀ ni, àmọ́ torí ò ń bọ̀ ni. Wo mo ti ń try manager bank mi tí kò lọ, mi mọ ohun tó ṣẹlẹ̀. Mo fẹ́ rán ẹ lọ sí ọ̀dọ̀ bank manager mi. Ó máa bá mi kó owó kan lọ fún ni, $250,000. Ẹ wọ́n máa bá mi fi sínú domiciliary account mi.
All right, sir.
Okay?
Yes, sir.
Mo ní mo ń try tí ò lọ yìí. Ìwọ sì máa bá mi try ẹ tó bá gbé. Kó sọ fún pé ò ń bọ̀ lọ́dọ̀ jẹ́ lọ gbówó yẹn wá.
Ẹ madam, ṣé lọ́jọ́ tí à ń sọ yìí, chief ò dágbére ibi kankan fún yín? Wọn ò dẹ́ kí máa ń ṣé wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n kàn máa jáde láì sọ fún yín, tẹ́kàn máa rí pé wọ́n kàn déédéé padà wọlé ni?
Tí chief bá jáde, chief máa dágbére ibi tó bá ń lọ fún mi. Tó bá ń lọ ibi iṣẹ́, ó máa dágbére ibi iṣẹ́. Tó bá máa kúrò níbi iṣẹ́ lọ síbòmíì, Rán yàn wá sílé àbí kó pè mí. Dágbére ibi kankan fún mi.
Okay. Nínú ilé yín yẹn, ẹ̀yin mélòó lẹ́ ń gbé bẹ̀?
Ah, èmi, ọkọ mi, stepson mi, security àti ẹni tó ń bá wa ṣiṣẹ́, that is tó ń bá wa ṣiṣẹ́ ilé. Àwa táwa ń bẹ̀ ni.
Ẹ̀sìnmá, gbogbo àwọn tí ẹ dárúkọ yìí, níbo ni wọ́n wà ní ọjọ́ tí chief di ẹni tá à ń wá?
Ní ọjọ́ yẹn, èmi àtọkọ mi la wà nílé. A dẹ̀ tún fi security. Ẹni tó ń bá wa ṣiṣẹ́ ó ti gbàyè. Ọjọ́ yẹn off day ẹni kò wá. Àwa táwa níjọ́ yẹn nìyẹn. Àwọn ọmọ kéékèèké tí àwọn yẹn wà ní boarding school. Of course, ọkọ mi gan ò sí nílé, ọkọ mi kékeré, that is Bíọ́dún, òun náà ò sí nílé. So èmi àti chief la wà nílé, a dẹ̀ tún fi security.
Ẹ̀sìnmá, ǹjẹ́ ó ní bóyá ẹni tí ẹ fura sí àbí bóyá ẹ fura sí nǹkan kan ṣe mọ̀ bóyá chief ní ojú mi ń ta tó jẹ́ pé wọ́n máa ń lọ lò bí ọjọ́ 2, ọjọ́ 3 ń bẹ̀ tí wọ́n dẹ̀ máa ń dágbére fún yín?
Ẹ ṣé pé bóyá wọ́n ní àlè? Ah, to the best of my knowledge, that I don't know. Mi kárú rìn bẹ́ẹ̀ yẹn mọ́ wọn lọ́wọ́ rí, even gan mọ́ wọn lẹ́sẹ̀ pàápàá. But ẹ mọ ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin, ìkídà ni.
Ok. Ní ìgbà tí ẹ ní wọ́n rán yín jáde yẹn, ta ni ẹ fi sílẹ̀ nílé pẹ̀lú wọn kẹ́ ẹ tó jáde?
Bí chief ṣe rán mi iṣẹ́, bí èmi ṣe ń jáde ni Adéfẹ́mi ń wọlé. Adéfẹ́mi ló wà pẹ̀lú wọn nígbà tí mo jáde. Yeah.
Ta ni Adéfẹ́mi?
Ìkan nínú àwọn manager ibi iṣẹ́ daddy ni. Adéfẹ́mi ló wà ní in charge of operations. Same office lèmi àti ìkan nínú àwọn colleague wa mi, same office room là ń lò.
Ok. Ńbo ni Adéfẹ́mi yẹn wá wà báyìí?
Ó sì máa ń wá ibi iṣẹ́. Ó máa wá ibi iṣẹ́ láàárọ̀ ọ̀la.
Wọ́n máa wá lọ́la.
All right, Inspector. Thank you very much.
Yes, sir.
Madam, ẹ ṣeun gan ni. Thank you very much. Àwa máa bẹ̀rẹ̀ ìwádìí wa straight away. And bí ìwádìí bá ṣe ń lọ, a máa jẹ́ kẹ́ gbọ́ láwọn nǹkan tí ó bá necessary láti fi tó yín létí. But meanwhile, ẹ ṣì lọ dúró dè wá torí ẹ tí lè lọ, wọ́n sì máa gbọ̀rọ̀ lẹ́lẹ́nu yín. Ṣé gbọ́? No, it's okay. It's okay. We will get to the root of it.
Ọkọ mi jẹ́ ọ̀nà.
Okay. Thank you, sir.
Ẹ ṣé, DPO.
You're welcome, madam. Yeah, Inspector.
Sir.
Mo fẹ́ kí o take up matter yẹn.
Okay, sir.
I have that trust in you.
Yeah.
And I know you're going to do a good job.
Thank you, sir.
So take it up.
Sir.
Thank you.
Sir.
Inspector. Inspector.
Ẹ jọ̀ọ́, ta ni ó ń jẹ́ Adéfẹ́mi?
Èmi ni.
Látìgbà tí a ti ń wá chief, wọ́n jẹ́ kí ó yé wa wípé ẹ̀yin ni the last person tí wọ́n rí pẹ̀lú wọn.
Last person?
Yeah.
Anyways, mi mọ̀ bóyá èmi ni last person, but mo lọ sọ́dọ̀ wọn lọ́jọ́ yẹn torí wọ́n rán mi lọ sí àwọn ibì kankan.
Ok, nígbà tí ẹ kúrò ńbẹ̀, I mean, báwo lẹ ṣe kúrò ńbẹ̀, nítorí pé a realize wípé ẹ gbé mọ́tò yín kúrò ńbẹ̀?
Mọ́tò, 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 mọ́tò. Yeah, mọ́tò, Bíọ́dún ló gbé mi kúrò ńbẹ̀ ńjọ́ yẹn.
Who is Bíọ́dún?
Èmi ni Bíọ́dún. Bíọ́dún Badmus, ọmọ Chief Badmus táwọn wà.
Oh, I see. Ǹjẹ́ ìtì ẹ̀rí dáàdì ń jọ yẹn rárá?
No. Ìgbà tí mo wọnú ọgbà ilé wa, mo rí ohun tí ó ń bá mọ́tò ẹ̀ jà. Léyìí tó dájú pé mọ́tò ẹ̀ wá faulty. Ilẹ̀ dẹ̀ ti ń ṣú. Mo ṣe ní kí n gbé lọ ilé, kí n lọ drop ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n mi wọ yàrá daddy mi bóyá wọ́n wà round or not. So I never saw him.
Irú iṣẹ́ wo ni wọ́n rán ẹ níjọ́ yẹn?
Private issue ni.
Ibo ni wọ́n rán ẹ lọ?
Mo ní private issue ni.
Sir, wọ́n ní ibo ni wọ́n rán yín lọ́jọ́ yẹn àti pé iṣẹ́ wo gangan ni wọ́n rán yín?
Anyways, wọ́n kàn rán mi kí n attend sáwọn file kankan lọ́fíìsì mi.
Ẹ jọ̀ọ́, ta ni secretary tàbí PA Chief Badmus?
Èmi ni.
Ibo ni wọ́n dágbére fún ẹ pé àwọn ń lọ?
Ọ́fíìsì làwa wà tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀. Ilé làwọn dẹ̀ wà. A kò gbọ́ pé wọn ò rí wọn mọ́ ni.
In that case, ẹ jọ̀ọ́, office chairman bíbá ẹ máa jẹ́ títì pa títí tá a máa fi parí investigation wa.
Okay.
Is it okay?
Yeah, it's okay. Ẹ ṣùgbọ́n officer, ẹ jọ̀ọ́, ẹ ṣe favour kan fún mi náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá mi tètè wálé. Ẹ jẹ́ kán di rírí. Please.
We are trying our best.
Thank you.
Let's go. Ẹ ṣé gan.
Àbí irú wàhálà wo wà lélẹ̀? Chairman ò kí ń rí irú ìrìn báyìí náà. Wọ́n máa ń dágbére kí wọ́n tó lọ.
Bóyá èmi náà, bóyá urgency ló jẹ́ kó dágbére.
Thank you. Thank you.
Mr. Biodun, sorry.
A máa rí wọn pẹ̀lẹ́.
Thank you.
Mo ṣáà like irú wàhálà báyìí. Wọ́n ti ń béèrè secretary.
Bàbá, ṣé rí gbogbo nǹkan tí mo máa béèrè lọ́wọ́ yín bíbá, mo fẹ́ kẹ́ ẹ ronú sí dáadáa kẹ́ tó dá mi lóhùn. Ṣé gbọ́? Now, á tó bí ọdún mélòó sẹ́yìn tẹ́ tí ń bá chief ṣiṣẹ́?
Ti pẹ́ díẹ̀ o. Mo ti wà pẹ̀lú chief lẹ́sẹ̀ yìí, á ti tọ́dún 6 àbí kó lé díẹ̀.
Okay. Irú èèyàn wo lẹ lè sọ bí chief ṣe jẹ́?
Ah, chief, èèyàn dáadáa wà. Èèyàn dáadáa wà. Iṣẹ́ ò kàn jẹ́ wípé èèkọ́ rẹ̀. Èèṣẹ́ ni lọ sóde party máa káàkiri. Lẹ́yìn kó lọ ibi iṣẹ́ rẹ̀, kó dẹ̀ wálé, àfi kan bá dẹ̀ travel. Èèyàn dáadáa wà.
Now, ṣé ẹ̀yin ń gbé pẹ̀lú wọn ni àbí ẹ máa ń lọlé, ẹ máa ń padà ni?
Ah, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mo ti ń lọlé. Àmọ́ ìgbà yóò di wípé àwọn ìyá jọ ń ṣiṣẹ́ torí chief tẹ́ ń wò yẹn, é fẹ́ràn ẹni ìbá ń purọ́, é dẹ̀ fẹ́ràn ẹni ìbá ń fẹ́wọ́. Ní ìgbà yìí mo ń wí yìí, àwa kà á ṣe ṣífítìnì là ń ṣe. Àwọn kà á ṣejọ́ kan, à ṣejọ́ kejì, à gbà lọ́wọ́ ara wa. Àwọn ìyá jọ wá ń ṣiṣẹ́ nígbà yẹn, wọ́n jẹ́ ní ìyè ń parọ́, ìyè ń fẹ́wọ́ wà nínú wọn. Àtìgbà náà tí wàá fà mọ́ ara ti sọ mí di bọ́ ọmọ ìyá. Kódà bọ́rọ̀ bá jojúrú, wọn á tún máa fi lọ̀ mí.
Bó ṣe di pé mo bẹ̀rẹ̀ sí ní di pé mò ń gbé lọ́dọ̀ wọn rí, èèyàn fún mi ní yàrá. Àmọ́ ìyàwó àtọmọ mi tó bá di lọ́sẹ̀, màmá lọ wò, màmá wá. Bó ṣe jẹ́ rèé yẹn.
Ní èyí tó já sí wípé níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ẹ rí chief because ìjọ yẹn ò bọ́ sí òpin ọ̀sẹ̀.
Kódà àárọ̀ ọjọ́ ìyá ń wí yìí gangan, èmi ṣe rí ṣífù torí fúnra wọn pè mí pé à ibi kò mọ ìyàwó ọmọ mi yà wọn kò lè wà kí má bínú o. Wọ́n dẹ̀ fún mi ní ₦2,000. Ìyẹn rí mo dẹ̀ ń jó ìmú yọ̀ kó pẹ́. Ó ń re ọmọọṣẹ́ wọn kan yẹn ń pè ní mánéjà níbi iṣẹ́ wọn. Nìyẹn bá dé pòun fẹ́ rí wọn. Ó dẹ̀ wọlé. Ó tán.
Bàbá, kí lorúkọ mánéjà wọn yẹn?
Adéfẹ́mi wa. Adéfẹ́mi lorúkọ rẹ̀.
Ṣé wọ́n lálejò míì lẹ́yìn Adéfẹ́mi ńjọ́ yẹn?
Àlejò lẹ́yìn Fẹ́mi. Ah. Rárá. Àlejò kankan kò dẹ̀ tún wọlé.
Nígbà wo gan-an ni Adéfẹ́mi kúrò níbẹ̀?
Ẹ ṣeun. Ìyẹn rè rú mi lójú o. Ìyẹn wí ìyẹn rè rú mi lójú. N kò mọ̀gbà yìí Fẹ́mi jáde. Mo mọ̀gbà yìí Fẹ́mi wọlé torí mi rè sí géètì ń. Ṣùgbọ́n ṣe n kò mọ̀gbà yóò jáde.
Bàbá, ṣé máa ń mutí?
Ẹ ṣe pé bóyá n kò mú rárá, àmọ́ ìyẹn bá fi ṣáájú ìyẹn pè pé eléyìí o, ọ̀pá ẹ̀yìn o, ẹ̀yìn ilẹ̀ tútù o, kan bá fọ́ tí ṣe, mò ń mú dáadáa.
Kò dẹ̀ kí n ṣe pé bóyá ẹ jáde àbí lọ síbi kan níjọ́ yẹn?
Rárá o, n kò ń kúrò lẹ́nu géètì o. Lẹ́yìn ìgbà yìí bá jẹ́ pé n bá fẹ́ kírun, màá dẹ̀ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Kí n dẹ̀ tó ṣe yẹn, màá ti ti géètì ńlá, màá ti fi kọ́kọ́rọ́ kọ́.
Bàbá, ẹ ṣì máa wà pẹ̀lú wa níbí báyìí.
Kíde?
A sọ pé ẹ ṣe kankan.
We still need to work on Femi.
Very well.
Ṣe bọ́n pé kẹ́ẹ̀kan gbọ́rọ̀ lẹ́nu mi kí n dẹ̀ padà lé wa. Ah, ẹ̀yin ọlọ́pàá, ọ̀nà ẹ bá yọ ìjẹ́jọ́ mi lójú o. Ah, kí mo ṣe?
Ẹ ṣì máa wà pẹ̀lú wa níbí báyìí.
Wàláì.
Bímpé.
Ah ah. Kí ló dé tó yẹn ń cut fún ọmọ mi lẹ́nu? So tiẹ̀ mọ̀ pé ó máa wá tẹ́lẹ̀ tó ń cut fún. Mo bóyá wàá mọ̀ ni. Ah, mo bóyá wàá mọ̀. Kí ló ṣe ẹ́?
Ìwọ ló fà á o.
Kí ló ṣe fóònù ẹ?
Nígbà tó ń mount pressure lé mi lórí lórí fóònù, mo ti sọ fún ẹ times without number, kò dáa. Ìgbà tó ń pè mí gan, ọ̀dọ̀ ọ̀nà ọ̀dọ̀ ẹ mo ń bọ̀. Ó jábọ́ lórí ọ̀kadà mi ṣe ń gbé pick call ẹ.
Oh God, mi ì dẹ̀ mọ̀ pé orí ọ̀kadà ló wà. Ẹ́ jọ̀ọ́ má bínú. Ah, kí la máa ṣe sí báyìí sí? Jẹ́ ìwọ̀n bóyá ó máa tàn án. Jẹ́ ń try ẹ̀.
Kò sí network lórí ẹ̀ mọ́, má dààmú ara ẹ. Network ti sá lọ lórí ẹ̀, kò ṣiṣẹ́ mọ́.
Jẹ́ kí n try ẹ̀ wò ná.
Okay.
Kò sí network lórí ẹ̀ tó tán. Ok, ó mọ nǹkan. Tó bá ti dọ̀la tí máa ń jáde, màá bẹ́ mi lọ sí computer village, màá bẹ́ẹ̀ ṣe wá ṣùgbọ́n má bínú.
Ó fọ́ ni. Ó mọ̀ pé ó yẹ kí n receive call kan lálẹ́ yìí, mo ṣàlàyé fún ẹ náà. Báwo mo fẹ́ ṣe?
Ah, òótọ́ ni o, ẹ́. Ah ah, sweetheart mi. Ẹ ṣé wàá ń bínú sí mi? Ìyá ọmọ bínú jọ.
Bímpé, má get me wrong, mi ò bínú sí ẹ.
Kí wàá ní?
Ó mọ̀ pé ó yẹ kí n make call sọ̀nkú lálẹ́ yìí. Ó mọ̀ náà.
Kó ṣáà ti pè ṣáá ni ṣá. Ẹ wàá pè náà. Ẹ́ Ká dẹ̀ máa wò ó, tó bá ní kó wá fóònù yẹn sá tó ₦5,000. Kò dẹ̀ sówó kankan lọ́wọ́ ẹ̀ bá.
Ó fọ́n ni. 8,500 mo rà 2 years ago.
Eight five.
8,500. Mo ti fẹ́ 8,500 sí.
Ó ga ọ́. Ó dà, mò ń bọ̀ ṣùgbọ́n. Mò ń bọ̀, tó dé mi, mò ń bọ̀.
Ẹjọ́ gbé pẹ́ẹ́lí díẹ̀, má lọ kó 8,500 wá.
Yeah. Ah, ó ga ọ́. Ó dẹ̀ ga ọ́. Ṣé fóònù yóò wá tóbi jù fún Kúnlé báyìí? Ẹ kò tiẹ̀ lóko dá padà láàárọ̀ lánàá.
Explain fún wa kí ló ń delay wa láti jọjọ yìí, láti split owó yìí, láti pín owó yìí. Irú owó bẹ́ẹ̀ kò yẹ kó máa pẹ́ ńlẹ̀. Ṣé wọ̀ yín guys, tẹ́yìn ò bá ní bùkátà, èmi ní bùkátà o, bùkátà pọ̀ gan gan ni. Get mo fi pé the right time lélẹ̀, ẹ jẹ́ ká pín owó yìí kó ní kálukú dẹ̀ fowó ṣe nǹkan tó fẹ́ fowó ṣe. That's it.
Eddie, ó mọ mí náà, ìwọ bí ẹnì kan.
Vendor! Vendor, this your vendor! Hello?
Hey, motherfucker.
Hey, vendor!
Come.
This your vendor. Chief Ola Badmus body found in a bush.
Newspaper wa.
All right. Thank you, sir.
What? Chief Ola Badmus body found dead. Chief Ola Badmus body found in a bush dead. No, how does he discover body?
I don't know.
Abiodun, this is big problem. Oh.
I know.
We have to come up with
Ìjọba da iṣẹ́ sílẹ̀. Wọ́n ti ní òkú Badmus. Àwọn òṣìṣẹ́ ìjọba da iṣẹ́ sílẹ̀. Àwọn ọlọ́pàá ti ní òkú sí Badmus. Àwọn òṣìṣẹ́ ìjọba da iṣẹ́ sílẹ̀. Àwọn ọlọ́pàá ti ní òkú sí Badmus. Àwọn òṣìṣẹ́ ìjọba da iṣẹ́ sílẹ̀. Àwọn ọlọ́pàá ti rí òkú sí Badmus.
Vendor!
Àwọn ọlọ́pàá ti rí òkú sí Badmus.
Which one, sir? Yọ fún mi ní Evening Herald yẹn.
Okay. It's all right, sir. Àwọn ọlọ́pàá ti rí òkú sí Badmus.
Chief Badmus. Wọ́n ti rókùú Chief Badmus. Mo gbọ́dọ̀ fìlú ilẹ̀ right now. Mo gbọ́dọ̀ fìlú ilẹ̀ kíákíákíá. Bímpé.
Ẹ ó tó bẹ́ẹ̀ náà ló tó kí n wá rí ẹ náà mo ṣe wá rí ẹ.
Rí bẹ́ẹ̀, ó ṣègùn ẹ̀ kó àdúró tì mí. Báwo dẹ̀ ni ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn?
A dúpẹ́.
Ṣó wà pa?
Ó ga o. Bọ̀dá Fẹ́mi kọ́ ló ń pè mí.
Ẹ̀gbọ́n ẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Hello, bọ̀dá mi.
Hello Bímpé, ibo ló wà? Good, tètè tètè máa lọlé. Lọ pack àwọn ọmọ ẹrù tó bá máa need. A ní láti fìlú ilẹ̀ right now.
What? Bọ̀dá mi, ẹ ti bẹ̀rẹ̀ ní ẹkẹ́ máa dẹ́rù bàyàn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ báyìí sí?
Wo, mi ì lè ṣàlàyé sìn. It's between life and death. Màá máa ṣàlàyé fún ẹ tá bá ríra, ó yá.
Life and death? Hello, bọ̀dá mi.
Kí ló wá ló sọ pé ó dé báyìí?
Mi mọ ah oh ah ọmọ kan jẹ́ n tètè máa lọ.
Èyà pẹ̀lẹ́ ẹ̀ máa ń pè é ṣùgbọ́n. Rọra oṣù ti gbọ́, má sáré o.
Àbúrò, Báwo ni?
Ẹ káàárọ̀ sà.
Ṣé wàá pa?
Fine sà.
Jọ bá mi pe Rose jọ.
Ah, ẹ sà, wọ́n ṣẹ̀ jáde ń sìn ni wọ́n lọ sí salon.
Rose lọ salon.
Bẹ́ẹ̀ sà, ní street kẹrin sí ìbàyí sà. Ẹ sà.
Ok, ó ṣe, ó ṣe.
Ẹ sà.
Ó dàbọ̀.
Ẹ sà.
What? What is this? Ah.
Bímpé, Bímpé, ó yẹ, ó yẹ, jámàlọ, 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 jámàlọ. Tó ti ṣe tán. Já lọ, dá mi lóhùn, mi ìráyè gbogbo ètò ń ṣe yìí. Kí ni? Ẹ́? Bímpé, ibo lo ti rí photographs yìí? Ibo lo ti rí photographs yìí?
Ibi tí mo ti rí fọ́tò, àbí ṣé burúkú ọwọ́ yín tí ẹ ṣe, bọ̀dá mi? Ah, àṣà apáyàn ni.
Bímpé, ó mọ ohun tó ṣẹlẹ̀, mi lè ṣàlàyé fún mi. Tá a bá ń lọ lọ́nà, wọ́n máa ṣàlàyé fún mi. Já lọ, já lọ, àní time. Já lọ, já lọ.
Àṣà láti ṣe yín tó lóun fẹ́ máa ti ṣe ààrẹ, àṣé òun lélẹ̀, àṣé ọ̀gá yín tẹ̀ ń complain pẹ́, àṣé bí tẹ́fẹ́ gbà yọ sí wọn rè, bọ̀dá mi.
Bímpé, will you stop that and let us go?
Mi ò lọ sí anywhere.
Bímpé, ṣé táwọn aráàta ò bá gbà mí gbọ́, kò yẹ kí wọ́n gbà mí gbọ́ ni? Mo ní o já lọ.
Mi ò lọ sí anywhere.
Ooo God! Bímpé, mo ní o já lọ.
Mi ní mi ò lọ sí anywhere.
Má dákẹ́, mo ní já lọ.
Mo lọ sí anywhere.
Bímpé, kí ló ṣe ọmọ yìí?
Mi ò lọ sí ibi kankan.
Mo ní já lọ.
Ìbọn tó fi padà.
Èmi kọ́ ni mo pa.
Shut up!
Èmi kọ́ ni mo yìnbọn.
You are under arrest.
Èmi kọ́.
Will you shut up? Tí a bá rí ti chief, eléyìí tó gbé dání yìí. Ó yá, gbé, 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 gbé kú ẹ̀.
Move.
Don't shoot! I want him alive. Call for reinforcement.
Sergeant Lanre, calling control. I need the reinforcement ní Ajayi Ọláwálé Road.
Ọ̀gbẹ́ni Adéfẹ́mi, kí ló tún wà? Ṣó ti wá rí wípé ẹgbẹ̀rún sáré ìwọ mọ̀ wípé ìjọba ni àwọn? Now you are under arrest. Move! Àbí lóòótọ́ ni wípé ẹni rírí ò jọ ẹni mímọ́ ni? Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí ìyàwó chief àti ọmọ chief Bíọ́dún tí wọ́n sọ, ó tako ìwà tí mo rí lára accused person yìí kẹ́. Àṣà ò fẹ́ jọ kúnúgbẹ́ o. Something is not right.
Kí lẹ rí mà?
Kí ni wọ́n rí sí ìwà tí Adéfẹ́mi wù ní ọjọ́ yẹn tó jẹ́ wípé irin kọ́ mi lẹ́sẹ̀, ó dẹ̀ padà wá rescue mi?
So ẹ̀yin náà observe ẹ̀?
Of course.
Because nǹkan tèmi rò ní pé ẹni tó bá jẹ́ ọ̀daràn pọ́nbélé kò ní rànyàn rárá o.
Thank you.
Ẹni àìmọ̀rí ìbákú ni ò bá fi ṣe. Tó tún wá jẹ́ pé pípadà tó padà wá ló jẹ́ ká rí mú jọ́nà.
Ìdí nìyẹn tó ti jẹ́ wípé à ń láti intensify effort wa lórí investigation tó ń lọ lọ́wọ́ yìí.
I agree with you.
We have to work hard. Adéfẹ́mi, pẹ̀lú bí o ṣe tí ì jẹ́wọ́ nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀, èyí ò pọn dandan fún mi láti fi owó líle mọ́ ẹ. Kò ṣe nítorí ohun méjì o, nítorí oore bàǹtàbàǹtà tó ṣe fún mi ni. Kì í wá ṣe wípé oore náà ló jọ mí lójú tó bẹ́ẹ̀, bí kò ṣe wípé ipò tó wà lásìkò tó ṣe fún mi. Adéfẹ́mi, kí ló dé tí o ò ṣe sá lọ nígbà tí ẹsẹ̀ mi há?
Bó ṣe jọ ni kì í ṣe bó ṣe rí. Ilẹ̀ ló pé ẹ̀dá má gbẹ̀mí lọ́wọ́. Mi ì ṣọ̀daràn rárá. Ó kàn jẹ́ pé mi ò lè rẹ́ni tó wà nínú ìnira kí wọ́n ká ọgbẹ́ra pé kò kàn mí.
O kì í ṣe ọ̀daràn. Báwo ló ṣe wá pa chairman iléeṣẹ́ yín?
Èmi kọ́ ni mo pa chairman.
Adéfẹ́mi, o ò dẹ̀ jẹ́wọ́ kí n lè ràn ẹ́ lọ́wọ́.
Ah, wàhálà tí wàá dé báyìí.
Adéfẹ́mi, bí ó ṣe nira tó fún olè láti gbé ràkúnmí gba ojú wíńdò ló ṣe máa nira tó fún wa láti borí ẹjọ́ yìí. Tí a kò bá rí ẹ̀rí tí ó dájú ló lè kó ẹyọ nínú ọ̀rọ̀ yìí. Àwọn ọlọ́pàá bá òkú Adébímpé lọ́wọ́ ẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀. Ó tún try láti sá mọ́ wọn lọ́wọ́ kọ́wọ́ tó tẹ̀ ẹ́. Photograph ọwọ́ wọn tún fi hàn pé o mọ̀ nípa ikú chairman. Now, Adéfẹ́mi, sọ fún wọn, kí ló mọ̀ nípa ẹ̀?
Rose, ó yẹ kó ti believe me by now. Mi mọ kankan pa ikú chairman. Ọlọ́run kan dé mọ̀ sí.
Ọlọ́run tó mọ̀ sí kò lè ṣe ẹlẹ́rìí ẹ níwájú adájọ́. Ó di òde ọ̀run kó tó yọ èpò kúrò nínú àlìkámà. Ok, Fẹ́mi, fóònù tó sọ fún mi pé ó wà lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Ó wà nílé, ó wà nínú bedroom mi.
Ó dẹ̀ wá sure wípé chairman gan fún ara wọn ló pè ẹ́ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀?
Chairman fúnra wọn ló pè mí. Tó bá rí fún yẹn gan, tó bá wo record ẹ̀, wàá rí pé àwọn ló pè mí ní ẹgbẹ́ kí n máa bọ̀ lọ́dọ̀ wọn. Àwọn ló pè mí.
Okay. I will see to this. Máa lọ wá fóònù yẹn dáadáa.
Ah, ó ṣé gan, I appreciate that.
Pẹ̀lẹ́, ṣó wà okay? Ṣé wọn ọ̀nà yẹn jù ṣá?
Mi lè wá òkè bí fóònù yẹn ni kó bá mi wá. Ìyẹn ló lè kó mi yọ ní gbogbo mess tí mo wà yìí. Ṣùgbọ́n ó ṣe gan.
Má wá. Ọlọ́run á dẹ̀ kó wa yọ.
Yeah, ó ṣe Rose. Thank you very much.
Okay.
Okay. So?
Sir, àwọn evidences jẹ́ kí èrò mi yí padà lórí Adéfẹ́mi pé òun ló pa àbúrò Adébímpé.
Pálapàla wo ló ń sọ yìí? Just because of this? Eh? You think you can just turn back like that?
No, sir. Ṣe rí àwọn evidences yìí, wọn ò ṣe kọ ìpàkọ́ sí mi, sir. There is still need for us to probe further. Ká ní wípé a rí ìbọn tí wọ́n fi pa Adébímpé ni, kò bá fún wa ní opportunity láti ṣe ballistic analysis ìbọn yẹn àti ọta tí a rí lára Adébímpé.
But you see, mo gbọ́ nǹkan tó sọ. Ṣebí ká sọ pé ti Bímpé nìyẹn.
Yes, sir.
What about Chief? Chief ń kọ́? Ṣé àárí òun fúnra rẹ̀ nínú photograph tí ó gbé òkú tó gbókú Chief tó gbé wọnú gbọ́?
That is it, sir. Èmi náà ti rò lọ síbẹ̀. Ṣé mọ̀, ṣé ó ṣeé ṣe fún èèyàn kó pa èèyàn, kó wá gbé kó gbé wọnú igbó, and at the same time kó tún pe photographer pé kí wọ́n ya òun bóun ṣe ń gbé wọnú igbó, sir?
Inspector, ṣé ńgbà tí wọ́n photograph yẹn ò rí pé ó really farabalẹ̀, ó pose for the photograph?
Sir, maybe under duress, sir.
Under duress?
Yes.
Anyway, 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 Inspector.
Sir.
You see, tí èèyàn bá pẹ́ lórí mi, èṣìkéṣì ló máa ń bá bẹ́ẹ̀. So the best thing for you to do is to go and conclude this investigation.
I will do that, sir.
Ká lè mọ ibi tá à ń lọ.
I will do that, sir.
Nítorí o mọ̀ pé chief ìlú mọ̀ọ́ká ni. Gbogbo ayé ló mọ̀ kó tó di pé wọ́n tún fẹ́ jù sí. Good day.
Thank you, sir. Sir.
Relax.
Ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kó akitiyan mi.
Àìdúpẹ́ ara ẹni. Fẹ́mi, ó ní àwọn nǹkan tí mo fẹ́ bi ẹ́ tí inspector dẹ̀ ti jẹ́ kó yé mi wípé kí n bi ẹ́ lójú àwọn tí mi ò dẹ̀ ní objection sí. Now tell me, ṣó ní àwọn nǹkan kan tí o lè sọ fún mi? I mean, àwọn additional things tó lè fi help mi tí màá fi sọ̀rọ̀ níwájú adájọ́? Because Fẹ́mi, I must tell you, àwọn evidences show pé ìwọ ló ṣiṣẹ́ yẹn. So please, Fẹ́mi.
Gbọ́dọ̀ tún sọ̀rọ̀ báyìí ni. Ojú mi ò ṣàìmọ̀ fọlọ́kọ ẹ̀. Mi mọ kọ́kọ́ nípa ikú chairman. Boros, ṣé tí bá lọ jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìyà méjì ló máa jẹ mí yẹn o. Àbúrò mi Bímpé ti kú. Tí bá tún jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó lè ní kó lọ pa mí. Mi kọ́ ni mo pa chairman. Bíọ́dún àti Edward ló pa chairman. Gbogbo ẹ̀ náà ni mo ti kọ́ lẹ̀, gbogbo ẹ̀ ni mo ti kọ́ fún wọn.
Ìwọ náà mọ̀ pé mo ti gbìyànjú lórí ọ̀rọ̀ yìí. Mi ò sinmi, but mo need more facts. Mo need kó open up fún mi. Èmi náà ló lè sọ tòótọ́ fún. Eh? Without that, kò sí nǹkan tí mo máa ṣe sí tó bá ti sọ tòótọ́ fún mi.
Mo gbìyànjú sí ni wá ṣàánú mi ni, èmi kọ́ ni mo pa chairman. Bíọ́dún àti Edward ló pa chairman.
Shut up! Lẹ́dà àtẹ̀dẹ̀ lè ṣe. Kí ni Bíọ́dún àti Edward, particularly Bíọ́dún, fẹ́ pa bàbá ẹ̀ fún? Ṣé torí owó ni?
Torí owó ni, of course. Ṣé Bíọ́dún tẹ̀ wò yẹn, ó like owó gan. Bàbá ẹ̀ làwọn ọ̀rọ̀ hard currency là ń sọ yìí. Ìjọ tàdé ń sọ yìí, chairman fúnra wọn pè mí pé kí n máa bọ̀ lọ́dọ̀ wọn.
Nígbà tí màá fi débẹ̀ ni mo bá Bíọ́dún àti Edward lórí nǹkan tá à ń sọ yìí. Ìbọn náà lè fi threaten mi kí n tó accept pẹ̀lú nǹkan tí mo ṣe fún wọn. Mi mọ nǹkan kan pa ẹ̀ rárá, ẹ ṣàánú mi. Bíọ́dún àti Edward ló ṣiṣẹ́ yìí.
Good. Òun tẹnumọ́ wípé fóònù chief ó wà lọ́wọ́ ẹ̀, wípé àwọn ni wọ́n pè é tó fi lọ bá wọn. Meanwhile, tá a bá rí fóònù yìí, ó máa help wa because records máa wà lórí ẹ̀ bí wọ́n ṣe pè é.
Exactly.
Èmi náà ti lọ sí ibi tó sọ pé fóònù wà, but mo search everywhere, mi ò rí fóònù kankan, mi ò rí fóònù yẹn.
Ká náà rí fóònù yẹn ni, ó máa fún wa ní very good clue. That means pé èmi náà tún máa túbọ̀ gbìyànjú láti lọ wá fóònù yẹn.
Ṣé mo dúpẹ́. Ẹ jọ̀ọ́ Rose, ṣàánú mi, èmi kọ́ ni mo pa chairman Edward àti.
Ó ti tó my friend. Get away.
Ẹ jọ̀ọ́.
Move.
Excuse me, gentlemen. I want to move the car.
Oh, sorry. Màá pè padà. Màá pè padà bá dé. Kí ló rí? Ó ti yé mi. Ó ti yé mi náà mọ̀ pé nígbà míì wà jẹ́ pé a máa ń sá.
Pẹ̀lẹ́, ẹ jẹ́ kú ìgbélé. Ẹ̀yin wá dá lágbára Ọlọ́run. Ah, tí bá ṣe pé ayé ń bàjẹ́, bàbá oníbàbá, tí wọ́n ti fi gbogbo ayé wọn ṣiṣẹ́, àsìkò tó yẹ kó máa gbádùn ẹ̀, àwọn olórí burúkú má ṣàǹfààní èèyàn ẹ̀, wọ́n dẹ̀mí wọn légbodò. Ah, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ṣèdájọ́ o. Ah, lágbára Ọlọ́run, àṣírí gbogbo àwọn tó dé bá sókùnkùn ṣèkà, àṣírí wọn máa tú ni.
Àmín.
Ah.
Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé.
Ìyá Kọ́yìnsọ́lá, ká má ní ọ̀rọ̀ wo ló wà nílẹ̀, ọ̀rọ̀ wo lèmi tún gbé dé yìí o. Ọ̀rọ̀ kan mo fẹ́ wá sọ fún yín o. Ọ̀rọ̀ ọmọ ọkọ yín Abíọ́dún ni o.
Bíọ́dún? Kí ló ṣe Bíọ́dún? Kí ló ṣe?
Bó ṣe ń dánwó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bó ṣe ń náwó yàfùnyàfùn, kò dáa rárá o, kò tiẹ̀ bójúmu ni.
Bíọ́dún náwó yàfùyàfùn, kò yé mi.
Ah, Màmá Kòfó ló máa wá ṣẹ́ dọ́là lọ́wọ́ mi o, every 3 3 days.
Màmá Kòfó ṣẹ́ dọ́là? Ìwé wá ti Bíọ́dún, bóyá ó léèyàn tí ó wà nílùú òyìnbó tó ń fi dọ́là ránṣẹ́.
Ah, tí Bíọ́dún wà ń bẹ̀ o. Ìgbà tó dìjẹta tó wá yìí ni mo wá bí, èmi náà kọ́kọ́ fi dápara fún un. Ọ̀rẹ́, ah ah, ṣé o ti léèyàn nílùú òyìnbó tó ń kó dọ́là fún ẹ tó wá ń ṣe báyìí ni? Ló bá ní rárá o. Ọlá Ọlọ́run, ọlá Abíọ́dún mà ní.
Mo ń gbọ́, mo ń gbọ́ àlàyé.
Mo bá ní kí ló ṣe pìtàn ajá tó kan lèmọ́mù, kí ló kan Abíọ́dún nínú dọ́là tó wá ń ṣe lójoojúmọ́ yìí? Ah. Ló bá dáhùn pé Abíọ́dún yín, Abíọ́dún yín ṣe bó o ní àfẹ́sọ́nà Kòfó.
Ó ní, òun ní, kò yé mi náà ni.
Èwo lẹ̀dẹ̀ wá ṣe bí ẹni pé kò yé yín sí?
Mo ń gbọ́, mo ń gbọ́.
So ló bá ṣàlàyé fún mi, ló ní nínú owó tábíọ́dún kó fún Kòfó ni Kòfó ń kó fóun o, lòun dẹ̀ wá ń ṣe lọ́dọ̀ tèmi o.
Owó tí Bíọ́dún fún Kòfó ni Kòfó fún òun, dọ́là.
Ẹ ṣáà mọ̀ pé dollars lèmi ń change.
Bíọ́dún ọkọ mi, ó jẹ́ ń dẹ́rìn pẹ́. Ń bá lọ sùn sí yàrá bàbá ẹ̀ lálẹ́ àná. Daddy ẹ̀ ń ṣe bẹ́bẹ́ o.
Kí ni a tún ṣe?
Nígbà tá a fẹ́ sùn lálẹ́ àná, ó ṣàwọ̀ bedroom lọ wẹ̀.
Okay.
Bí mi náà ṣe ní kí n gbórí lé pillow tí máa wọ ẹ̀gbẹ́ mi báyìí, mi ṣe rí silver portfolio mi tí owó ń ṣàn dànù nínú ẹ̀. Ò ní irú owó wo?
Ìyá Kọ́yìnsọ́lá yín mo bá sọ̀rọ̀.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ojúlọ̀rọ̀ wà. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé Abíọ́dún lẹ gbé gbogbo owó lé lọ́wọ́ lẹ́yìn ikú bàbá. Ah ah. Dédé mẹ́la o. Kò yẹ kó máa ná yàfùnyàfùn tó tó bẹ́ẹ̀ yẹn. Ẹ́ á ti ṣe fi sùúrù sí i. Á fi sùúrù sí i. Kí tẹ wá ṣe lásìkò tí àwọn ọlọ́pàá ń ṣe ìwádìí ikú tó pa bàbá ẹ̀ yìí ló yẹ kó máa náwó bẹ́ẹ̀ yẹn. Ẹ́
Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé.
Ẹ ó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ṣó ti gbọ́ ọ̀rẹ́ mi?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ díẹ̀díẹ̀. Ẹ má gbé yẹn sọ́kàn. Bó dẹ̀ ṣe wá rí bẹ́ẹ̀ yẹn báyìí, àmọ̀ràn náà la máa gba Abíọ́dún. Bó tilẹ̀ jẹ́ pé òun ló gbọ́lá fún, ah, kó sì ní sùúrù. Ọjọ́ sì pẹ́ ẹ̀, ayé sì pẹ́ tó máa jẹ ẹ̀, ajayé orí àjẹpẹ́, kó sì ní sùúrù, kì í ṣe lásìkò yìí. Ṣé ẹ ti gbọ́?
Mo ti gbọ́, ọ̀rẹ́ mi. Ó ṣe, ó ṣe gan.
Ẹ má wàá rojú o.
Mi ò rò ó.
Torí mi ò mọ ilé tẹ́ tún rò tẹ́ ṣà ń gbọ́wọ́ pẹ̀pẹ̀ tẹ́ ń gbójú, ìyẹn ò tó rò ó. Ṣó ti yé yín bẹ́yẹn? Mi ò lè gbọ́rù nǹkan bẹ́yẹn kí n má wàá ṣàlàyé fún yín. Ṣó ti yé yín? Èmi ti fẹ́ máa lọ. Tó bá tún dọ̀túnla, tí ìyá Kòfó bá tún wá ká mi mọ́ ṣọ́ọ̀bù, tó bá tún wá change owó tó máa ń change every three three days ni, kò yí padà. Ó ti ṣẹ́ tó almost $3,000 lọ́wọ́ mi. Ẹ̀hẹ̀, tí ò bá tún wá ká mi mọ́ ní ọ̀túnla o, máa padà wá dọ́dọ̀ yín.
Ó ṣe. Ah, ṣé Bíọ́dún ò lọ́wọ́ nínú ikú bàbá ẹ̀ báyìí? Ṣé mi ti fi ọwọ́ ara mi ṣera mi báyìí? Ah. Mo ní láti fọ̀rọ̀ yìí tó àwọn ọlọ́pàá létí. At least wọ́n ti ní any clue tí n bá rí àbí gbogbo nǹkan tó bá ti dàrú mọ́ mi lójú kí n máa jẹ́ káwọn gbọ́.
Yes, ma. Ẹ lálejò nísàlẹ̀ ma.
Àlejò?
Bẹ́ẹ̀ ni ma.
Láti bo?
Wọ́n ní àwọn Inspector Àyìnkẹ́ pẹ̀lú àwọn méjì.
Sọ fún wọn pé mò ń bọ̀.
All right. Okay.
Ọmọ ọkọ màá lọmọdé yìí kẹ́ tí mo ṣe sọ pé jẹ́ n kúkú lọ ṣàlàyé.
Wọ́n ń bọ̀ ma.
Ah, ah. Ẹ máa káàbọ̀.
Ẹ ra mà.
Ọ̀dọ̀ yín náà dẹ̀ ni mo ń bọ̀ yìí.
Is it?
Mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ wá sọ fún yín. Please sit down.
Ẹ ǹlẹ́ mà.
Wọ́n ṣe yín lálejò ni.
Àwa okay mà. Ẹ jọ̀ọ́ mà, Bíọ́dún ńkọ́?
Ah, Bíọ́dún ó mà ti jáde. Ó jáde.
Ibo ló dágbére fún yín pé òun lọ?
Kò really dágbére anywhere, but mo sure pé ó máa wà l'around. Ó máa wà l'around.
Ẹ ní ẹ fẹ́ wá rí wa lágọ̀ọ́ wa.
Ah.
Ǹjẹ́ a lè gbọ́ nǹkan tẹ́ fẹ́ wá rí wa fún ma?
Ẹ ṣé. Nǹkan kan ló rú mi lójú tí ò yé mi. Mo fi wò pé kí n wá fi tó yín létí. Kí ọkọ mi tó kú, mo rí àwọn dollars kan nínú yàrá ẹ̀. Àtìgbà tó dẹ̀ ti kú, mi ì rí mọ́. Ìròyìn tó dẹ̀ ń kàn mí létí, wọ́n jẹ́ kó yé mi pé ńṣe ni Bíọ́dún náwó lavishly níta. Ó rú mi lójú láàárín yẹn ni mo ṣe ní kí n fi tó yín létí.
Yes ma. Kí ó tó di pé ọkọ yín kú, báwo ni relationship ẹ̀yin àti Bíọ́dún stepson ní pẹ̀lú daddy ẹ̀?
Ah, relationship kan náà ni. At least we are one family. Kò sí anything. Ọkọ mi was a pleasant man, a loving father. Kò sí special kinní kankan. We are one family. Sí anything.
Madam, nípa ọ̀rọ̀ olówódé là ń sọ.
Kí ni relationship ẹ̀yin pẹ̀lú late chief lọ́rọ̀ olówódé?
Ọ̀rọ̀ olówó dé. Ọkọ mi. Ẹ wo, ọkọ mi ò ń fi owó ẹ̀ báyọ̀ ṣeré o. Kò ń fúnyàn lówó anyhow. Wọ́n láwọn lérí àyẹn, ọkọ mi láwọn. Ṣé tẹ̀lé rí èyí tí mo wá sọ yìí, ó pẹ̀lú nǹkan tó máa ń fàjà àwọn àti Bíọ́dún. Èmi yìí gan máa ń bá wọn jà lórí ọ̀rọ̀ olówó dé. Ah, gbogbo wa la máa ń bá wọn fa wàhálà.
Thank you very much, ma.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, ma. Anytime tẹ́ bá ti rí anything tó máa useful fáwa, ẹ má hesitate láti máa jẹ́ ká mọ̀.
Ma, of course. Máa sọ.
Ẹ ṣé, ma. Thank you. Meanwhile, ma, as soon as tí Bíọ́dún bá ti dé, ẹ jẹ́ ká mọ̀ immediately.
Máa pè yín. Máa pè yín tó bá ti wọlé, máa pè yín.
Okay, ma. Ẹ ṣé, ma.
Ẹ ṣé.
Yes.
I'm so grateful. Ẹ ṣé o. Thank you very much.
Morning, sir. Sir. Thank you, sir.
Báwo ni proceedings ní court?
Yes, sir. Court ní kí wọ́n remand accused person sí prison custody, pé kí ó dẹ̀ gbàbẹ̀ wá sí ìgbẹ́jọ́ tó ń bọ̀. But àwa make application pé kí wọ́n jẹ́ kí ó wà ní police custody níbí báyìí. Wọ́n dẹ̀ accept.
That's good. That's good. Iṣẹ́ ló ṣe.
Yes, sir.
At least ìyẹn á tún lè assist ẹ further.
Yes, sir.
But o ní láti tètè parí iṣẹ́ lórí case ẹ̀. Nítorí pé mo láti gbé fáìlì yẹn lọ fún Director of Public Prosecution tí ó retí ẹ̀. Ṣọ́rọ̀ mi yẹ? So you need to act fast.
Ó yé mi, sir. Okay, sir. Mo kàn need time díẹ̀ sí ni láti lè parí ẹ̀ dáadáa.
Inspector.
Sir.
Ṣó fẹ́ gbọ́? Kò sí àǹfààní láti fi àkókò ṣòfò. Mo fẹ́ rí fáìlì lórí table mi lọ́tùnla. Good day.
Okay, sir. Sir.
Ṣáà stop mi báyìí. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tó bá ti di ìrọ̀lẹ́, a máa ríra. Kí sáré gbé mọ́tò mi lọ́dọ̀ mechanic níbí. Ok, kò take care. Wàá ṣeré. Yeah. Kò take care o. Ṣùgbọ́n. Bye. Bye. Ah. Ó dà pé ẹ ń lajú da mọ́tò kẹ má ṣe kínní. Get out! Ẹ ní gbogbo òṣì náà, kí ni gbogbo eléyìí? Ah! Ṣé ẹ ń wọ̀ lọ tẹ bá.
Má bínú, ojú mi ò fọ́. Mo fẹ́ bá ẹ sọ ọ̀rọ̀ pàtàkì ni.
Inspector Ayinke.
Yeah?
Kí ni mo ṣe fẹ́ tó fẹ́ fi mọ́tò gbá mi sí sẹ́gbẹ̀ẹ́? Kí ló dé?
Nǹkan tó ṣe ni wípé mo wonder kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin kan ò kì í rántí wípé tí ẹ bá mọ ìwà ìbàjẹ́ bò mọ́lẹ̀, àwa kan mọ ìwà ìbàjẹ́ tú síta.
Meaning?
Meaning that gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí chief pátápátá ni mo ní record ẹ̀ lọ́wọ́ mi. Yeah. Ìwọ òró ni wípé Bíọ́dún pàápàá lè padà yẹgi lẹ́sẹ̀ tiẹ̀ tó bá yá. If you can confess what you know, mo fẹ́ fi ẹ́ lọ́kàn balẹ̀ wípé nǹkan kan ò ní ṣe ẹ́. But if you try to play smart, I tell you wípé I know every damn thing about you. Mo mọ gbogbo in and out ẹ̀. Okay? Just do as I have said.
Ẹ wo, Inspector Ayinke, ẹ má kó bá mi o. Ohun tí mo mọ̀ ń pa ẹ, ẹ má sọ di tèmi. Please don't implicate me. Mi ò mọ̀ nǹkan kan. I know nothing. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
We'll talk about that later.
Hello, Bíọ́dún. Bíọ́dún, ṣé ò ń gbọ́ mi? Ẹ ibo ló ti dé báyìí? Fine, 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 fine. Nǹkan tó máa ṣe ní kò tó ń padà kó wá bá mi lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́dọ̀ mechanic mi. There is problem. A ní kò tó ń kó wá bá mi ní ọ̀dọ̀ mechanic mi sìn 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 sìn. Ó wà very very urgent káríra. Wo, iyán àná ti fẹ́ máa run ni nínú. Nǹkan tí mo lè sọ fún ẹ sí nìyẹn. Wá ká ríra lẹ́sẹ̀kẹsẹ̀ ká sọ, kò ń sọ̀rọ̀ orí fóònù. Ok, ó ṣe. Àní ó fi ń yé mi pé aráàlẹ̀ ò mọ̀ pé àwòdì òkè ń wò ó. Ṣé o mọ̀ tó wá shock mi jù nínú gbogbo nǹkan tó sọ fún mi? Ṣé o mọ̀ pé guy sọ fún mi pé òun mọ̀ everything? Ṣé o mọ̀ mi? Òun mọ̀ everything pa mi. How come?
Eddie, shut up. Just shut up. How can you say all this nonsense now? As intelligent as you are. Eddie, Eddie, oh God, can't you just see the handwriting on the wall? Ó ń bluff ni Eddie now. Ó ń bluff ni. She's trying to make you talk. Ó fẹ́ kó jábọ́ sóun lọ́wọ́. Ah, ah. Wo, ẹ̀yin Adéfẹ́mi wà ní police custody. Ó dẹ̀ ti máa rojọ́. Nǹkan táwa ní láti sọ ni pé àmọ́ nǹkan kan pa ẹ̀, and that's all. Eddie, wait, did you talk?
Ah, you stupid question ló ń béèrè lọ́wọ́ mi. Mo ṣe máa sọ̀rọ̀? Why o kò yẹ kó béèrè question lọ́wọ́ mi? Ṣé o mọ̀ mí ni? You know I can give my life for anything tó bá ti jẹ́ pọ̀ owó. O wá ń béèrè lọ́wọ́ mi pé why would I talk? Kí ni mo fẹ́ sọ? Okay, fine, sọ fún mi. Did anything happen? Ṣé anything ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? No, mo mọ̀ bóyá anything ṣẹlẹ̀. Ìwọ sọ fún mi, ṣé anything ṣẹlẹ̀?
Anything ò ṣẹlẹ̀.
Then why, kí ni mo do I expect kí n sọ? Kí ni mo fẹ́ sọ? Kò sí nǹkan tó ṣẹlẹ̀. O ti understand?
Eddie, ó jábọ́.
Kò yẹ kó máa béèrè question lọ́wọ́ mi. Mo ò jábọ́. But to think of it, já sòtọ́ fúnra wa. Gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, gbogbo problem tó wà nílẹ̀ yìí, owó tó ń cause problem yìí gan. Ọjọ́ máa gba court mi, ọjọ́ máa gba share mi.
Eddie, báwo ló tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí? Why see, Eddie, are you insinuating pé mo fẹ́ cheat ẹ? Is that what you?
I'm not insinuating that. Mo ò sọ yẹn. But o ò lè máa fi rẹ̀ wé mi. Bíọ́dún, daddy ẹ lówó, ìwọ lówó. Èmi, I'm just a nobody from somewhere that is trying to become somebody. O ti understand? O lè máa fi tiẹ̀ wé mi náà. Èmi ní nǹkan tí mo fẹ́ fowó ṣe náà. Mo ní many things mo fẹ́ fowó ṣe. After all, $250,000 ló wà nílẹ̀. O dẹ̀ ti promise mi, èmi mo ní $240,000. Fún mi ní $240,000 mi.
Mo ti change mind mi. Mo change mind mi, máa fẹ́ 200, mi á mú 50. Wọn náà rí i pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mi kò lè ṣe any bank transaction anyhow. So màá mú 50, màá fi run àwọn nǹkan kan, màá fẹ́ 200. Okay.
So $200,000 ni owó mi ń sìn. Ok, owó tẹ́ mi lọ́rùn. $200,000 yẹn gangan mo fẹ́ gbà. Fún mi lówó mi kí n lo fún nǹkan tí mo fẹ́ fowó ṣe.
I need it.
Okay. Màá bẹ ṣe sí account ẹ.
Eh?
Pay into your account.
Oh, come on, Bíọ́dún, come on. Má sọ̀rọ̀ báyìí now. Ah, ah. Ọjọ́ ló rí báyìí now. Wájú bá ní pé ó fẹ́ sanwó sí account. Wọ́n mọ̀ pé problem wà wọn. Owó ló fẹ́ lọ sọ sí account. Ṣé mo sọ pé mo ní domiciliary account ni? I don't have that. Fún mi lómi cash mo fẹ́. Mo fẹ́ fọwọ́ mi gbó mi báyìí. Ah, o ti ń sàn bí ẹni tó pàdé. Daddy ẹ̀ mo mọ̀ pé ó pàdé now. Ọjọ́ ló wá di báyìí. Má fi pàdé jọ daddy ẹ̀ o. Wo, kò sóò kankan tó máa sọ sí account ọ̀ká máa fo. Nǹkan tó kàn máa ṣe fẹ́mi ni pé fún èmi ní owó mi cash. Fún mi ní $200,000 mi cash. Má sọ kankan sí account. Ṣé mo ní domiciliary account ni?
Nǹkan tí èmi náà rò ni pé tí máa san sí account, but come to think of it, ọ̀rọ̀ tó sọ yẹn náà dẹ̀ da ọmọ bank transaction lè mú fura dání.
You know.
Ẹ̀dí ọlọ́pọlọ.
Ah, why? Of course, of course. Ó wà ń bẹ tá a bá lọ sí bank, ó dín the long thing, wọ́n ti ń wo pé kíníkan kíníkan. O get, let's go, fún mi lómi cash.
Wọ́n náà mọ̀ pé mi ṣáà lè gbọ́ sínú mọ́tò ńgbà tí mo pọ́n nǹkan tá a fẹ́ sọ.
I know, I know.
Ẹ níbi ẹ̀yìn ọ̀dọ̀ yín yẹn, lẹ́yìn estate yẹn.
Lẹ́yìn estate, okay.
Jápàdé mẹ́ẹ̀ lọ́la. Màá gbé wa 200 dẹ̀ màá gbé wa.
$200,000 yẹn kó gbé wa o. Okay, mo believe ẹ, mo believe ẹ. But there's something you do for me, please. Mo fẹ́ jẹ́ kó lọ́n sí, you understand? Mechanic tó ń ṣe mọ́tò mi yìí, mo mọ how far. Tí kò bá ti ṣetán, tó bá máa take time, jọ kó kàn tó drop me off ni, please. Car méjì lọ check it. Let's check on the mechanic, please. Jọ, jọ. Àṣírí, àṣírí. O Bíọ́dún, ibo ló wà náà? Ibo ló wà? Time ti ń lọ. Inú uncompleted building ní ẹ̀yìn estate yẹn náà mo wà. Uncompleted building yẹn tájọ agree. Ìwọ dà? Oh, okay, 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 mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀. Wàá ṣe ìpàdé mi.
You there. You there. Let's go.
Báwo ni Ẹ̀dí?
Bíọ́dún, kí ló mean by báwo ni Ẹ̀dí? O ṣe gbowó dání, owó dà?
Olówó yẹn ó wà nù ká mi.
Ó ṣe máa fowó lẹ́nu ká.
Mi ò fẹ́ ṣí ààrẹ pẹ̀lú anybody.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Ṣé ẹ̀ bá mo ò fẹ́ ṣe nínú ṣé àti ẹ mọ́ kọ́ọ̀tì tèmi, ṣé àtèmi gangan lówó ni mo fẹ́ náà.
Eddie, the whole money is my father's money. Mi ò fẹ́ share pẹ̀lú anybody.
Are you serious?
Yes.
Well, now listen. Tí o bá fẹ́ jẹ́ kí n pa ẹ́ pọ̀, kí n fà ẹ́ ya, kí n ṣe é bí ṣe ṣe daddy ẹ̀, wọnú mọ́tò kò lọ gbó wa. Èwo ni gbogbo eléyìí? Ṣo fẹ́ kú ni?
Eddie, mo sure pé wọn ní ó dẹ̀ fẹ́ kú.
Meaning?
Done!
Wait, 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 wait. Bíọ́dún, ibo ló ti rí ìbọn?
Ó rò pé wọn nìkan ló smart. Eddie, I never wanted to kill my father. Ó dẹ̀ pa bàbá mi. Mo mọ̀ pé bàbá mi láwọn bọ̀ mi fẹ́ pa.
Bíọ́dún, àjọ pa bàbá yìí ni, kò ń ṣe mi nìkan mo pa bàbá ẹ̀.
Fine. Ṣé ká lọ pa bàbá wọn náà?
So sorry.
Tá bá pa bàbá mi, pín pín kòkò ní. Tá bá lọ pa bàbá mi, wasted effort ni, kò á ní gain.
I know. Ẹ̀dí, mo mọ̀ pé bàbá ẹ̀ ò wúlò fún kankan. Ṣùgbọ́n owó bàbá mi yẹn, mi fẹ́ share pẹ̀lú anybody.
No, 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 see, see.
Ẹ̀dí, just shut up.
Bíọ́dún, Bíọ́dún, see.
Ìkejì ẹ̀dà, Bíọ́dún dà? Ẹ́ yeah.
You're a good officer. Ọlọ́pàá tó dáa ni ẹ́. Bíọ́dún ọ̀rẹ́ mi ló yìnbọn fún mi tó fẹ́ pa mí. Gbogbo nǹkan tó sọ fún mi nípa Bíọ́dún ló ti ṣe fún mi. Bíọ́dún àti mi lájọ pa chairman ìyẹn dáàdì Bíọ́dún. Bó tẹ́tí mọ́lé yẹn, Adéfẹ́mi is innocent, kò mọ̀ kọ́kọ́. Àwa la frame ẹ, àwa la frame ẹ. He's innocent. Ó rí wa, ó ká wa bá ṣe pa chief la wá fi rope ẹ.
Edward, kí ni wọ́n wá bí? Ẹ sọ fún mi, kí lẹ́yìn tó ṣe ń bí? Bí ọdún kí.
No.
Wọ́n wá ṣe bẹ́ẹ̀ náà. Kí ló kìí ṣe? Kí ló kìí ṣe? Wọ́n fẹ́ àtàkì àwọn ọmọ lè ata ẹni wọ́n lè kú.
Bíọ́dún, ó wà mí Edward. Kí ló ṣe chairman? Bíọ́dún, kí ló ṣe chairman?
Gbọ́ mi dáadáa, tí n bá gbọ́ anything, gbogbo bullet wà ní bọ́ ẹ máa tú sẹ́nu ẹ̀. Ṣó ti gbọ́? Now tell me, kí ló ṣẹlẹ̀ ń bí torí kò sí. Listen, ó ti rí nǹkan tó ṣẹlẹ̀. Ìtumọ̀ ní pé gbogbo alájọ lè pọ̀. Now tell me, are you for us or against us?
Wọ́n bí dollars ló wà nù ẹ̀, a máa fún ẹ bẹ́ẹ̀.
Owó yìí nìyẹn, owó tó fẹ́ fi rán mi iṣẹ́ ni. Èmi náà fẹ́ gbé sá lọ ni. I am fully in.
So you are for us?
I'm for you.
Ọjọ́ tí máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bí, ṣòro gbogbo five rounds wá ń bí máa tú sínú ọpọlọ ẹ̀. So àmẹ́ta ti dàrú mẹ́ta nìyẹn. Good.
Rí tó fi gbé chief, àwa la force ẹ̀ kó gbé chief, àwa la tún wá yà ìbọn la fi force ẹ̀. He was under arrest. Kò dẹ̀ fẹ́ kú, torí ẹ̀ ló fi ṣe gbogbo nǹkan tó ṣe nítorí.
Move him.
Morning, sir.
Morning.
Bíọ́dún Badmus.
Bíọ́dún Badmus. Most wanted. Wọ́n pa bàbá ẹ̀ nítorí owó.
Mo pa bàbá mi nítorí owó. Ọ̀rẹ́ burúkú tí mo ní ló gbà mí yànjú. Òun ló gbà mí níyànjú.
So nítorí nǹkan tí daddy ẹ sọ yìí ni wàá fẹ́ fi jẹun, àbí?
Ṣé yẹn ò tó torí ni? Edward, ṣé kò tó torí ni? Eddie, ṣé mo nǹkan tó ń bother mi ni pé tí ò bá jẹ́ mi, ta ló fẹ́ jẹ́? Ta ló máa jẹ́ heir apparent sí empire daddy? Who?
Gbọ́ mi, Bíọ́dún. You see, anything tó máa ń ṣẹlẹ̀ sí ẹ̀sìn, ó ti ṣẹlẹ̀ sọ́wọ́n èèyàn dáadáa. You understand? But the fact pé daddy ẹ lówó kò ń ṣe criteria fún ẹ láti jẹ́ heir to his throne. For real. Jẹ́ sọ nǹkan fún ẹ. Àwọn olówó kan wà tó jẹ́ pé tó bá fẹ́ kú báyìí, wọ́n á will gbogbo nǹkan tán ní, wọ́n á will ẹ̀ fún the less privileged. Àwọn kan wà, wọ́n á will ẹ̀ fún church. Mo ti rẹ́ni tó will fún mosque, depending on who you like. Má jẹ́ kó yẹ lẹ́nu tí daddy ẹ bá will gbogbo property wọn fẹ́mi ọ̀rẹ́ ẹ. The truth.
Eddie, ṣé wọn pé gbogbo nǹkan tí bàbá mi nílé ni òun àti màmá mi náà jọ ṣiṣẹ́ kó tó kú. Tí irú nǹkan tí òun sọ yìí, bó ṣe sọ yìí, tó bá right, tí daddy bá fi ẹlòmíì sí in charge àbí tẹ́lòmíì bá take over, kí ló máa happen sí mi? Kí ló máa ṣẹlẹ̀ sí mi?
Well, I don't know.
That is what I'm asking you.
I don't know. What are you asking me? Kí ló ń bèèrè lọ́wọ́ mi? Kí ló fẹ́ mọ̀? Listen, Bíọ́dún lórúkọ ẹ̀, Edward lórúkọ mi. Ká nínú nǹkan báyìí ṣẹlẹ̀ sí Edward, Edward àmọ́ nǹkan tó máa ṣe ń pa ẹ̀. But for crying out loud, you are Bíọ́dún, I'm Edward. So mo mọ nǹkan tó lè ṣe. Oh, listen, má jẹ́ n purọ́ fún ẹ o. Your story is still very, very good. Títí ẹ yìí dá báyìí. Nítorí ìwọ ti mọ ibi tó stand sí, daddy ẹ ti sọ fún ẹ to your face pé ìwọ kọ́ ni heir sí gbogbo property wọn. So this is what you're gonna do. Eléyìí tó ti mọ̀ ń sìn ẹ̀ ṣo ní signature daddy?
Wọ́n mọ̀ pé ẹ̀ common na ìwọ gan mọ signature daddy. Kí ni ẹ ṣe?
Okay, fine, fine. Nǹkan tẹ́mi kọ́ máa advice ẹ rè. Torí anything tí daddy ẹ bá ní tó bá lè di owó, ìwọ gbé. Cash, gbé. Anything tó bá lè di owó tó lè tà tó yẹ pé owó ńlá máa gbé. The reason is this: kó bẹ̀rẹ̀ sí máa accumulate owó fúnra ẹ in case of the future. Ó wà very, very important, ṣùgbọ́n. Ó yọ ọ́ kó lè wá rí o. This turkey is very, very nice. Ó spice ẹ dáadáa.
Daddy, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni.
Yes, I'm all ears.
Daddy, you no concentrate.
Mo wà pẹ̀lú ẹ, kí ni? Yes, mo ń gbọ́, mo ń gbọ́.
Dad, àwọn Yorùbá ní ara ilé àwọn ò gbádùn àwọn. Àwọn gangan fúnra ẹ̀ náà ò gbádùn ara ẹ̀. Wọ́n dẹ̀ ní wáyé ò dáa.
Ta ni àwọn, ta ni ará ilé ẹ̀?
Mo kàn fòwe sọ̀rọ̀ ni.
Ló bá yàrá yà ẹ̀.
I'm sorry.
Wọ́n ń fi òwe sọ̀rọ̀ sí mi.
I'm sorry. Dad, mi láti disrespect yín. No, Dad. Dad, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Mo ń gbọ́ ẹ.
Tẹ́ bá ti ń kàwé ẹ lè gbọ́n mi.
Tó bá ti ready láti sọ ohun tó fẹ́ sọ tó ní pa òwe wèrè níwájú mi.
I'm sorry.
Yes, mo ń gbọ́.
Daddy, èmi lọmọ yín. Ó dẹ̀ dá mi lójú pé èmi Abíọ́dún Badmus ní heir apparent gbogbo empire yín, Daddy. Daddy, ó ti mọ tó time kémi náà máa feel like ẹni tí bàbá ẹ̀ lówó, ó yẹ kí n ti máa take charge àwọn some things, even few things, torí àwọn àbúrò mi. Kémi náà, Daddy, àwọn èèyàn kan wà níta tí wọ́n lówó bí yín, tèmi àtàwọn ọmọ wọn ń ṣọ̀rẹ́. Dad, bó ṣe ń live òun ṣe bí mi ṣe ń live yìí, Dad. Ẹ jẹ́ kémi náà tiẹ̀ máa feel something like my father is doing well, Dad. Dad, kò dáa. So nǹkan tí mo ní kí n ṣàlàyé fún yín ni ẹ pé kẹ́ ẹ adjust. This is not fair on my own part. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ dógbó, ẹ pẹ́ dáadáa. Dad, tẹ́yìn bá kúrò ní position tẹ́ wá ń sìn yẹn, ṣebí mi náà ni máa step into your shoes. Ẹ ṣebí mi náà ni máa take charge.
Bíọ́dún,
Sir.
o ti gbé gbági láàrin kan bẹ́ẹ̀. O ní tèmi bá kú tán, ìwọ ló máa bá lórí gbogbo nǹkan ní mi àti business àti properties àti everything, àbí? Ah, má mú rẹ̀ gan. Kí ló fún ẹ nínú impression bẹ́ẹ̀? Ah, ah. Ìwọ mọ bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe property mi dáhùn. Ẹnì kankan nínú yín ò mọ̀. Ohun tó bá dẹ̀ wù mí ni mo lè fi nǹkan mi ṣe, àbí òótọ́? Má ṣe mi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ohun tèmi ń bá ẹ sọ tí mo ń gbá ẹ nímọ̀ràn ni pé lo ọpọlọ ẹ. Àtàpàtà dídé lèmi pàápàá. Lo ọpọlọ ẹ kó lè fi ọpọlọ ẹ ṣe nǹkan tó máa gbé ẹ débi ìgbéga. And any support tó bá fẹ́ in that direction, I do it for you. Ṣùgbọ́n tó yẹ pé mo fẹ́ jogún, mo fẹ́ jọgbọ́n ní ojókòdè, ah, ó ṣe o, ó ṣe.
Dad, èmi kọ́ ni. Okay.
Kí ni?
I'm fine. Ọ̀rẹ́ mi Edward tó kú, òun ló kó mi sí gbogbo ilé.
Ọ̀rẹ́ Edward tó kú àbí èyí tó pa?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi Edward tí mo pa. Mo pa Edward nítorí pé lọ́wọ́ ẹ̀ gangan ni ikú bàbá mi ti wá. Èmi náà participate o. Oríṣiríṣi havoc tẹ̀lé mi àti Edward ṣe. Adébímpé, àbúrò Adéfẹ́mi tó kú, àwa la pa.
Gbígbé wọn ni ó já lọ.
Anywhere.
Mo ní já lọ.
Mo lọ sí anywhere.
Gbígbé, kí ló ṣe ọmọ yìí?
Mi ò lọ sí ibà.
Gbígbé, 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 yéé! Gbígbé, gbígbé.
Kálíbà rope Adéfẹ́mi. Adéfẹ́mi ò mọ nǹkan kan. Ó kàn rìnrìn àrìnfẹsẹ̀ sí ti ẹni. Ọ̀gá ọlọ́pàá, mo ṣetán Ibikíbi tí idà òfin bá ti fẹ́ bá mi, I am ready.
Take him away.
Move. Move.
Inspector Ayinke, you've done a wonderful job. Congrats.